Máa báwọn òkú ṣe ògo tá a gbé lọ sí ibojì. Ó yá, lórúkọ Jésù, èmi náà pàṣẹ nípa orúkọ kan ṣoṣo tá a fi fún mi tó borí gbogbo orúkọ. Ó yá, gba ìmúláradá. Ó yá, gba ìdáǹdè. Ó yá, gba ìwòsàn. Ọfà tá a gbé sára ọmọ ẹ, ọfà tá a gbé sára ọkọ ẹ, ọfà tá a gbé sára ayé ẹ, ọfà tá a gbé sínú iṣẹ́ rẹ, ọfà tá a gbé sínú ògo ẹ, sàmí gbogbo ibi tó o ti gbọ́ mi, ó yá, kó jáde lágọ̀ọ́ ara rẹ lórúkọ Jésù. Ó yá, kó jáde lágọ̀ọ́ ara rẹ lẹ́ẹ̀kan ṣoṣo. Wèrè ará Gádàrà, ó gba ìwòsàn ní pípé. Gbogbo ibi tó o ti ń gbọ́ ohùn mi, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni mo rán jáde sí ọ lórúkọ Jésù. Ó yá, gba ìmúláradá. Ó yá, gba ìwòsàn. Ẹ̀yin ẹ̀mí líjíọ́nì, ẹni tó rà mí ṣe ń bi tó wà, ó yá, kó fi ayé rẹ lẹ̀.
Àmín Jésù.
Ayé rẹ kó di òmìnira o.
Àmín Jésù.
Kí wọn náà kó di aṣẹ́gun.
Àmín Jésù.
Aṣẹ́gun bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ògo ni fẹ́mi mímọ́.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. A rí pé Gádàrà ni a wà yìí, live and direct la wà ní Gádàrà. A rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́bí. Mo wà níbí báyìí. Tí Jésù bá wá síbí lánàá, tí a ti ọwọ́ ẹ̀ lé gbogbo ẹ̀mí àìmọ̀ jáde. Ẹ̀yin ẹ̀mí lẹ́gíọ́nì ilé bàbá, ẹ̀yin ẹ̀mí lẹ́gíọ́nì ilé ìyá, lẹ́sẹ̀kẹsẹ̀ tórótóró mo ní kẹ́ ẹ jáde. Ọfà lẹ́gíọ́nì lára rẹ, gbogbo ọfà burúkú, kí ló ń dó ṣe? Tí Jésù bá wá bí lánàá tó pàṣẹ, ẹ̀yin ẹ̀mí burúkú kó jáde lẹ́sẹ̀kẹsẹ̀.